Mo kí wa o, ẹ kú sùúrù. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí n bá ní ó yé èmi náà kò yé mi bọ̀, mo mọ̀ pé gbogbo wa pátápátá la ní program tí à ń ṣe tí ò jẹ́ kí a wá. For example, bàbá wa bí Òde Fúlẹ̀, wọ́n dé láti Nàìjíríà, but ẹ mọ̀ pé jet lag, he has been away for a while. Àbọ̀n tó ṣe dé gbàrà báyìí ni wọ́n ní kárìn kápò iyẹni iyẹni. Àwọn pẹ̀lú bàbá wa, wọ́n lọ dúró síbi ìgbéyàwó kan nínú àwọn ọmọ wa lénìí. So wọ́n jọ lọ síbẹ̀ láti lọ kó wọn, láti lọ ṣe nǹkan tí àgbàlagbà tá a máa ń ṣe nílẹ̀ Yorùbá níbikíbi tí a bá wà. Bá a ṣe ń ṣe nìyẹn, Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe, àní dàgbà yà. So màmá wa Sandra Pópóọlá, wọ́n fìwé ránṣẹ́, wọ́n lọ fún oṣù kan, I mean ọ̀sẹ̀ kan. So she's gone away for a week, and hopefully by the grace of God she will be back with us next week. And at the same time, mi ò tí ì gbọ́ látọ̀dọ̀ Sister Tinu, even though we chatted during the week, she may join us. Àmọ̀tẹ́kùn, we spoke during the week, she may join us also. Mrs. Apata náà fi ìwé ránṣẹ́. In fact, wọ́n fi kíní schedule ibi iṣẹ́ wọn, wọ́n send ẹ̀ sí wa. Necessary, but ṣe mọ̀ pé just to demonstrate pé ọkàn, oh, excuse me, ọkàn wọn wà pẹ̀lú wa o. Abẹ́ get pé ọkàn wọn wà pẹ̀lú wa, but ọ̀nà ọ̀fun, bó ṣe máa ń sọ, ọ̀nà ọ̀run ní. So ẹ jẹ́ ká fi àdúrà ràn gbogbo wọn lọ́wọ́, because nǹkan tá a wá ṣe nílùú òyìnbó, Ọlọ́run á jẹ́ ká kéré oko délé, àní ṣubú dànù, àní tí àjògbé ṣájò. So àdúrà tí ẹ̀yin bàbá wa tẹ máa ń gbà fún wa nìyẹn. So gbogbo àwọn tí iṣẹ́ dí lọ́wọ́ tàn sí níbí lẹ́nìí, ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. And experience tí ọmọ Yorùbá ti ní nínú ìjàngbara, experience yẹn is disheartening. I hope God will heal every one of us pátápátá, because struggle fatigue ó wọnú ẹ̀. Àwọn tá a dẹ̀ ń pè ní àwọn bàbá wa tí wọ́n fi joyè àwòdì tí wọ́n lè gbádìyẹ, àwọn náà ọ̀dàdà ikú ẹ̀dá, àwọn náà wà níbẹ̀. Bọ́ Yorùbá ní ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dá ilẹ̀ Ifẹ̀. Ẹ̀yin àgbà tó jẹ́ àgbà gidi, Èdùmàrè á jẹ́ kí okun á máa wà nínú ayé yín. Gbogbo ìdúró tìtẹ̀ dúró ti àwọn ọmọ táwọn náà nífẹ̀ẹ́ ìlú, Ọlọ́run á wá wo ọlá yẹn, á fi overrule gbogbo ètò burúkú, plan burúkú tó jẹ́ pé lẹ́yìn owó owó ni, á overrule wọn lágbára Èdùmàrè. Gbogbo Yorùbá tẹ̀ ń torí ẹ̀ gbààwẹ̀, tó jẹ́ pé even though you are now pensioners and you still find time láti sọ opinion yín, láti darí, láti ti fi owó síbi tẹnu yín wà fún ìran Yorùbá, Ọlọ́run á wo ọlá yẹn àti ìrandíran tó jáde lára yín pátápátá. Ọlọ́run á ṣe wọ́n lógo nílẹ̀ Yorùbá. Gbogbo ibikíbi tí wọ́n bá ń lọ, àsíá Yorùbá á máa fẹ́ nílé ayé wọn, tí wọ́n á ní ọmọlúàbí, ọmọ lágbájá làwọn ilé, báwọn bàbá wọn náà ṣe ṣe nìyẹn. Ẹ̀yin náà ẹ wàá dàgbà, ẹ dògbò, ẹ fèrègì jòbè. Àdúrà nìyẹn. Gbogbo àwa tá à ń tẹ̀lé yín, tá a jẹ́ ìwé orí ọ̀fẹ́ ọjọ́ orí tí Olódùmarè fún yín kó fáwa náà. Àwọn ọ̀dàlẹ̀ wọ́n máa bálẹ̀ kù ni. Ẹni bá dalẹ̀ ilẹ̀ Yorùbá, ó máa bálẹ̀ lọ ni. Ẹ rí àwòrán ẹni tí mo gbé sí lẹ́ẹ̀kan gbàrà tí wọ́n ti kúrò ńbẹ̀, ọ̀dọ̀ Tinubu náà lọ. Ẹ dẹ̀ gbọ́ àwọn èèyàn tán béèrè ẹjọ́ lọ́wọ́ wọn. If things were to be right, Tinubu will be the president. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Ọ̀mọ̀rànbìnrin Ọ̀yọ́. So we knew they were deceiving the Yoruba people. Àwọn arúgbó tán pa, àwọn tán ṣe, àwọn ọmọ tán kó, wọn ò jáde. Ah, somebody may say this is not the time láti ṣe postmortem, but nígbà ogun táwọn bàbá wa jà, gbogbo ọ̀dàlẹ̀ tó wà nínú wọn pátápátá, èyí tán arrest, wọ́n arrest ẹ̀. Nígbà tó gún tán, wọ́n kó gbogbo wọn lọ síwájú ilé bàbá wọn, wọ́n hang wọn. So àwọn bàbá wa kàn ṣe kálẹ́lẹ́ ọ̀rọ̀ rẹ̀ náà ká tó fàbọ̀ fàdìyẹ. Tí wọ́n bá dẹ̀ ṣerú nǹkan báyẹn, adìyẹ tó misbehave yẹn, wọ́n ti identify pé àwọn bọ̀ wá bá o, àwọn bọ̀ wá bá. So gbogbo àwọn olórí burúkú tó dalẹ̀ Yorùbá rú, tó da ìrìn àjò Yorùbá rú, tó ń fi jẹ́ pé politics náà fi ṣe, tí wọ́n rí ọjọ́ iwájú ọ̀la, tí wọ́n rí gbogbo akitiyan tí àwọn ológun ilẹ̀ Yorùbá, àwọn baba ńlá bàbá wa tó ń jà, gbogbo wọn, A gbọ́dọ̀ máa rántí, a kò lè gbàgbé ni, torí bí kúlé ò pa ni, tòde ò lè pa ni. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní bògiri ò lanu, aláǹgbá ò lè wọ ibẹ̀. Àwọn aláǹgbá ni àwọn Fúlàní, àwọn ògiri tó lanu ni àwọn ọmọ Yorùbá tó ń dà wá, tó ń dalẹ̀ Yorùbá. So ẹ má jẹ́ ká gbàgbé o. And ní èmi tí mo jọ́ Látàyọ̀ Gẹ̀lẹ́gbẹ́ tí mo sọ̀rọ̀, please do not let posterity define whatever I do for my nation. Ẹ má, no hero in Yorùbá land, no hero. Abẹ́ nǹkan tó ń sọ ní Yorùbá nìyẹn. Wọ́n ní èèyàn sunwọ̀n láàyè, tá a bá kú láàdèrè. Gbogbo ère yẹn la rí káàkiri ilẹ̀ Yorùbá. Àti rí ti Lísàbí, a rí ti Ṣódẹkẹ́, a rí ti gbogbo àwọn jagunjagun ilẹ̀ Yorùbá a rí. We don't want to immortalize anybody. We don't want to ṣe hero anybody. Nísìnyìí, ìgbẹ̀yìn ló wọ́n ní ẹni tó bá forí tì í dópin, ìyẹn la máa mọ̀. The end is the reality. Lẹ́yìn la tó máa mọ̀. A sì ń ṣiṣẹ́ lọ́sìn ni. Àwọn ní Awólọ́wọ̀, no, kò sáwólọ́wọ̀ generation yìí, kò sí Akíntọ́lá ní generation yìí. These two people were completely, wọ́n lè ní slight philosophical changes, but they were heroes in Yorùbá land. A lè máa reference orúkọ wọn, but gbogbo àwọn olórí burúkú, àwọn ìran, kí lorúkọ wọn ní Ìlọrin, tó ń da Àfọ̀njá, gbogbo wọn la máa rántí tó rán wà ní generation wa náà. Tí n bá rántí orúkọ wọn during the program, I will mention it. So ó jẹ́ nǹkan tí mo fẹ́ ká fi bẹ̀rẹ̀ program yìí. Àti ìgboro adarí wa, Princess, we haven't heard from her, but I believe pé àlàáfíà ni àwọn náà wà, láì fi ọ̀tá pọ̀lọ̀pọ̀lọ̀ pa.
Barrister.
Yes sir, daddy.
Mo mọ̀ pé ó ṣòro láti dúpẹ́ lọ́wọ́ ẹni. Àwa náà appreciate effort yín o, untiring effort, torí ẹ ti kí gbogbo àwọn èèyàn.
Thank you, Daddy. Ẹ ṣé, daddy.
So we appreciate you.
Thank you, sir.
Ọlọ́run Olódùmarè, ọ̀pẹ́ ibi tí iwájú ní ọmọ rẹ sí.
Àmín, àṣẹ, àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Yọ dára, àní ṣe lásán o.
Àmín, àṣẹ, àṣẹ. Ẹ ṣé, daddy. Ẹ ṣé gan, sir. Thank you, sir. So nǹkan tí daddy ṣe, gbogbo Yorùbá Global Directorate tí daddy wọ́n sọ fún, kì í ṣe èmi nìkan, Mr. Kọ́ládé, Mr. Owótọ́mọ, Sister Yemisi, everybody tó jẹ́ òpómúléró, òun ni daddy náà gbàdúrà fún. Àdúrà yẹn á dẹ̀ ṣẹ lórí gbogbo wa. Àṣẹ. Ní ọdún 3 sẹ́yìn, a ṣe fídíò kan. I personally composed the video. Just gbogbo, let me say this to the glory of God, 99.9% of the video were composed by me. The 99% of the video was composed, and I'm glad that it's a privilege for me to be able to say things. Ìdí èmi pẹ̀lú Mrs. Àpáta jọ ń sọ̀rọ̀ lánàá, wọ́n ní ah, àwọn ò mọ nǹkan kan, àwọn ò mọ nǹkan kan, àwọn ò gbọ́ nǹkan kan, torí Yorùbá ní tọ́dé bá ròṣẹ́ ròyà, tó bá pẹran jẹ kò ní fẹ́ nìkan. Wọ́n ní nǹkan tójú ọdẹ ń rí nígbó kì í sọ nílé abẹ́ẹ̀gẹ́. So we thank God pé èèyàn lórí bí rè, Ọlọ́run ọba kò lọ ibì kankan. 3 years ago, pẹ̀lú ìmísí Elédùmarè, I was able to script the kí lorúkọ ẹ̀, this video. I was able to put them together, Àwa Làgbà. And when I wrote that scripture, I mean the script, mo ní àwọn ọmọ kan tó yẹ pé nǹkan tó ń fi ń ṣiṣẹ́ lè tó ń fi ń ṣiṣẹ́ ṣe òun ni kí wọ́n mix video kan ṣe oríṣiríṣi iṣẹ́ tí wọ́n nìyẹn. We paid them and they brought our vision alive. Mo fi pé again, nǹkan tí àwọn bàbá wa máa ń ṣe, irú bàbá Awólọ́wọ̀, wọ́n ti rí ọjọ́ iwájú, wọ́n plan ẹ̀, but tí ì bá ṣe àwọn aríjẹnídìí mọ̀dàrú tí wọ́n wá da gbogbo ẹ̀rú, Yorùbá Western Region would have been like any state or any nation in Europe or America today. So with that, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wò, igi gogoro má gún mi lójú. Wọ́n ní òkèèrè la ti ń wò. Wọ́n dẹ̀ ní ibi tí ọmọ kékeré nínú ẹ̀mí kọ́, àgbàlagbà, ọmọ kékeré tó jẹ́ àgbàlagbà tí ó ní oore ọ̀fẹ́ ẹ̀mí á ti rí nǹkan tó ń bọ̀ lọ́jọ́ iwájú, á lè prepare. Oore ọ̀fẹ́ yẹn la ní nígbà tá a gbé fídíò yìí jáde. A ti rí ogun tó ń bọ̀. Before we produce the video, we already saw that coming. Àwọn èèyàn Lẹ́ni náà máa judge. For the benefit of those who have never seen the video that will be watching our program, we are rolling this video out again 3 years ago. Torí Yorùbá ní awífúnni kó tó lani, àgbà ìjà ni. Gbogbo nǹkan tó wà, all the handwritings on the wall, we saw it, but àwọn wa ń ṣe, àwọn èèyàn wa ń ṣe hero worshiping. Bàbá o, bàbá o, bàbá o náà ń kọ nígbà yẹn. This is not the time for bàbá o, bàbá o, bàbá o. It's the time pé our properties, our life should be protected, but we missed that opportunity. But we were warning and sounding the alarm. Ó ti dé nísìnyí. Ẹ jẹ́ ká tún gbọ́ kínní yìí, torí nǹkan tá a sọ nígbà yẹn, ó relevant nísìnyí náà.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Òdua, ọmọ Odù tó dá ìwà, ẹ fura o. Ìfura lóògùn àgbà. Pánsá òfura, pánsá já, àjà òfura, àjà jìn, bónílé ò bá fura, olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì. Ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa, ọmọ Òdua. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn. Igi gogoro má sì gúnmi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Òdua, ó lè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kékulí ó gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké. Ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọfí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Ẹ ṣé gan. A ti gbọ́ fídíò yẹn again. Lénìí, a máa lọ sí, a máa bẹ̀rẹ̀ ìpàdé wa ní pẹrẹu. We don't have many panelists on seats today, but Yorùbá ní tó bá ku ọwọ́ kan àdán, á fi rọ igi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà a máa pè yín, ẹ máa dá sí i, ká má bàa fi barrister nìkan sílẹ̀ láti ṣe. Ẹ̀yin màmá wa, a máa pè yín, àjọ máa jíròrò ní lénìí. Tá a bá ṣe for the sake of being structured, if all we've been doing is putting the panelists, kì í ṣe pé àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n wà níbí wọn ní ìmọ̀. Ẹ dẹ̀ sọ fún wa pé ìmọ̀ dòye, ìmọ̀ tán ní òun ló ń di òye. So gbogbo wa, nítorí pé ìlú tó wà organized ni wá, òun ni sometimes àwọn bàbá wa àti màmá wa, wọ́n ní ibi báwo náà ṣe wá, ibi gẹ̀rẹ̀jẹ̀ ló ń bá gbàlagbà, òun la ṣe fi wọ́n sílẹ̀ and tí a kì í fi wọ́n sí panel, orí panel. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní kí lorúkọ ẹ̀, ọmọ kékeré ó ní láti máa wòye kágbàlagbà, àgbàlagbà ń wòye, òye làgbà ń wò. So ibi tí ọmọ kékeré bá ti fẹ́ ṣe mistake, wọ́n á tọ́ wa, torí gbogbo ìrìn táwa ṣe ń rìn nísìnyí, àwọn ti rìn kọjá. They be part of many human challenges and struggles, and so wọ́n lè ní a success without a successor is a successful failure. So we don't want to fail. We want to do things appropriately, tó jẹ́ pé àtàgbà nípa tọjọ́ orí, àtàgbà nípa tẹ̀mí àti ní ìmọ̀, gbogbo ẹ̀, we put it in perspective fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. So with that, I welcome our elder, bàbá wa, Barrister Talabi, to the podium. Bàbá, ẹ̀yin ni aṣojú gbogbo wọn lénìí o.
So from all angle,
Olúwa fún wa ṣe.
From all angle, we would deal with the questions, and yeah, we will deal with the questions. And nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé, bàbá, question yẹn wà lọ́wọ́ yín. Mẹ́ta ni. I was called upon during the week. Suggestion àwọn èèyàn, we listen and we act. Ní pé bóyá tá a bá reduce question tá à ń béèrè, pé a lè tètè máa ṣetán, pé a máa ń pẹ́ níbi ìpàdé. Mo ní tòótọ́ ni. Mo ní the problem is not entirely the directorate's problem, because maybe because of the time factor and bí tóníkàlùkù wà, it's not easy to wake up at 10 o'clock. Tá a bá ní ká change the time, á affect àwọn tó wà ní UK, á affect àwọn tó wà ní Canada, á affect àwọn tó wà ní America. So the only thing we can do is to be consistent. Ká wá rọ gbogbo wa ká lè tètè máa dé ìpàdé. So wọ́n sọ yẹn, wọ́n ní bóyá tá a bá reduce question. So what we've done, if we want to do justice to any topic, we need to examine it properly. But we've tried and listened, and we reduced the question to three instead of four and five. So mo believe pé bóyá ìyẹn lè help. Bàbá wa, ẹ ní question yẹn dání. Ẹ bá mi, yeah, ẹ bá mi bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè àkọ́kọ́. Ẹ̀yin náà ni màá tún ní kẹ́ bá wa kà síta. Ẹ bá wa kà síta. Ẹ bá wa kà question yẹn síta, kẹ́ dẹ̀ bá wa yànnàná ẹ̀.
Ẹ mà kí ìjókòó gbogbo àwa olùfọkànsìn tá a fi nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o. Olúwa náà á fún wa ṣe. Gbogbo èròǹgbà wa ní rere, gbogbo èròǹgbà wa ní rere lọ́lọ́run máa mú ṣẹ o.
Ẹ̀yin náà ṣeun. Àmín.
Ẹ ṣé.
Ẹ̀yin náà ṣeun o.
The question number one. Given that the abductors in the May 2026 Orile school attack are demanding weapons, ransoms, and concessions on land, while Oyo State maintain a no negotiation policy with the terrorists, how should state and federal authorities balance the urgent duty to rescue the 46 pupils and teachers still in captivity with the long-term need to avoid incentivizing further kidnapping and terrorist demand in Yoruba land?
Yes sir, ẹ ṣé gan. Ẹ bá wa dín pẹ̀lú ẹ̀ sà.
Ẹ ṣé Yeah, ìbéèrè náà nìyẹn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, téèyàn bá sọ pé etí òun di sí, á jẹ́ pé kò mọ ohun tóun ṣe. To me, ó dàbẹ́ ni pé nǹkan kan wà tó wà hindered àbí tó wà tí gbogbo ayé ò mọ̀, tá ò rí lójú, tó sì ń wà nínú ikùn àwọn aláṣẹ wa, àwọn olórí wa, gómìnà ní o, local council, local chairman ní o, gbogbo wọn tó wà lọ́wọ́ wọn tí wọn ò jẹ́ ká gbọ́ ní tó ń ṣẹlẹ̀ yìí. Torí pé kíní tí ń bọ̀ láti òkè ọya, ìjọba orílẹ̀-èdè ò rí nǹkan kan ṣe sí. Àwọn gómìnà wa náà ò rí nǹkan kan ṣe sí. Local chairman náà ò rí nǹkan kan ṣe sí. Ó jẹ́ ohun tó kọ wá lóminú púpọ̀ tó fi dé ọ̀dọ̀ wa báyìí. Ohun tí mo yẹ sọ pé bóyá nǹkan kan wà hidden ni wípé ayé ti lajú, we are in the 21st century. Ayé ti move on gidi, kò sí ní tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run téèyàn ò lè mọ̀. Even in Google Map now, you can zoom your place láì má tẹ̀ ra sophisticated something láti mọ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀. You can see people walking on your street anywhere in the world with Google Map. Also, a ti rí àwọn nation tí wọ́n ti gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé kò sí ohun tó hide ní territory wọn. Ní 2000, a rí bí àwọn Amẹ́ríkà ṣe wá rescue àwọn èèyàn wọn ní Sokoto jí ní Niger State, tán gbé lọ sí Borno, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti rí. Wọ́n dẹ̀ wá, wọ́n fi drone mọ ibi tó wà.
Wọ́n dẹ̀ land sí Niger, àbí Niger Republic. Wọ́n land sí Niger Republic. Wọ́n dẹ̀ rescue àwọn èèyàn wọn with drone, with everything. Equipment ti wà. Ọmọ kékeré Ibrahim Traore, àbí what is, sorry for pronunciation, òun náà ti gbégbèsè, ó ti ṣọ́ ẹ̀ sí gbogbo ayé pé terrorist kan ò jẹ́ wá sórí ilẹ̀ wọn táwọn ò ní kọ́ńkà. Gbogbo wa là ń rí gbogbo eléyìí. Kí ni ìjọba wa ń ṣe? Ẹ wo owó tó ń demand sìn, ó ra drone mẹ́ta mẹ́rin, tí ò bá tẹ̀ rà jù bẹ́ẹ̀ lọ. How much is drone? Tẹ́ bá ti mọ ibi téèyàn sá pamọ́ sí, a dẹ̀ ti lọ capture, ò ní ṣòro. Ẹ wo bọ́n ṣe capture bí àwọn American ṣe wá gba àyàn wọn lẹ̀. Wọ́n fumigate gbogbo area yẹn, gbogbo wọn sùn. Wọ́n fi orun èjìká kùn wọ́n gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Wọ́n fi orun èjìká kùn gbogbo wọn. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n wá ẹni tí wọ́n fẹ́ gbé, wọ́n dẹ̀ mú kúrò ńbẹ̀, wọ́n gbé lọ sí ambulance láti lọ resuscitate wọn. That system can be applied in our own way. Wọ́n gba security vote, wọ́n fún wọn lówó rẹpẹtẹ, but security èèyàn ò tẹ̀ jọ wọ́n lójú. Ìjọba tán ní kán máa rule, tán ṣe governor lé lórí, àbí tí wọ́n ṣe president lé lórí, wọn ò tẹ̀ concern bí wọ́n máa ṣe gbé contract, bí wọ́n máa ṣe tara wọn nìkan lọ́mọ̀. Wike ń sọ̀rọ̀ kan of recent, torí pé ọmọ ẹ̀ ò sí Nàìjíríà ló sì máa sọ̀rọ̀ bẹ́yẹn. Gbogbo àwọn ọmọ chairman yìí fún chairman local government, ọmọ wọn ò sí Nàìjíríà. Kò sí pity inú ọkàn wọn pé ọmọ wọn máa lè gbé àwọn ọmọ wọn níbi tí wọ́n bá wà. They are all in overseas. Tí ìbá ṣe pé constitution wa ni ò dáa ni, once you are in public office, all your children must be in the state, must be in the locality where you are. But kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ìgbà táwọn Tony Blair ní bíbá ìtọ́mọ wọn wà ní kíní wọn school, gbogbo èèyàn ló mọ school tọmọ ẹ̀ ń lọ. Ìjọ tó tẹ̀ mutí yó gan, tó mutí yó, tó ṣe 18, tó mutí yó, gbogbo West End, àwọn táwọn West End yẹn la ń gbọ́ gbogbo kíní yẹn tá a lọ wò ó níbi tó tọmọ ẹ̀ ti mutí tán, tó di pé wọ́n gbé lọ sí police station. But tiwa, it's not like that. Nǹkan kan wà tí mo tún sọ ni pé nǹkan kan wà tó hide, tó difficult láti mọ̀ fáwa àwa tá a wà látàjá aráàlú. Tí ò bá sóhun nǹkan tó wà hidden ni, ìgbésẹ̀ yóò ṣe ohun tó le tó yìí. Wọ́n wá ń demand oríṣiríṣi nǹkan ohun tó a ní kò ní ṣeé ṣe tẹ́lẹ̀ tá a lè gbà, Yorùbá ò lè gbà lè wọ́n bẹ̀rẹ̀ sí máa demand the concession of law, concession of land, concession, all those things wọ́n wá ń béèrè lọ́wọ́ wa. Ẹnìkan tún fẹ́ volunteer láti lọ gba àwọn ọmọ yìí lẹ̀, wọ́n ní kó má gbé gbèsè torí pé wọ́n lè pa wọ́n and so on and so forth. Àwọn alágbára wa náà ìwà ń bẹ̀ tán lè gbà wọ́n, but they don't want to do, they don't want. Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tá a lè gbé lórí ọ̀rọ̀ yìí ni wípé káwọn alágbára korí kan kí wọ́n kóra wọn jọ. Ìjọba lọ́wọ́ sí o, ìjọba ò lọ́wọ́ sí o, kán rò pé ọmọ yìí ọmọ wọn ni, láwọn tó lágbára tán lè dàfẹ́ rí, tán lè lọ kùn wọ́n lórun èjìká, torí gbogbo iná ló wà nínú ogun ìbílẹ̀ tí wọ́n lè sùn lọ láti lọ rescue àwọn ọmọ wọ̀nyí, torí àwọn ọmọ wọ̀nyí ṣe iyebíye lójú wa. Àtọ́ bá dẹ̀ ti ṣe eléyìí, á jẹ́ pé wọ́n máa continue nìyẹn. Gbogbo demand wọn yìí, wọ́n tẹ ìbéèrè demand díẹ̀, wọ́n máa béèrè gbogbo, wọ́n tẹ̀ máa béèrè pé káwọn di governor state. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ ṣe, barrister, thank you. Mi ò mọ̀ bóyá anybody, bóyá ìkan nínú bàbá wa àbí màmá wa, wọ́n fẹ́ sọ sí ìbéèrè tó ń sọ yẹn. So what we can do is to try and mix the question with the audience also. Ẹ jọ̀ọ́, tí ṣé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ṣé mo lè pè, bóyá kí n pe bàbá wa Emmanuel kí wọ́n jọ kán bá wa yànnàná nǹkan tí ìbéèrè yẹn mean. Ẹ jẹ́ kí n tún kà for the benefit of bàbá torí wọn ní níwájú. Wọ́n ní, given that the abductors in the 2026 Orire school attack are demanding weapons, ransom and concession on land, Why Oyo State maintain a no negotiation policy with terrorists? How should state and federal authorities balance the urgent duty to rescue the 46 pupils and teachers still in captivity with a long-term need to avoid incentivizing further kidnappings and terrorist demands in Yoruba land? Daddy.
Ah, ẹ ṣeun, thank you so much. Ọpọlọ yín gbogbo ò ní jọba lágbára Elédùmarè, kò ní rẹ̀ wá.
Àmín.
Àwa yìí gẹ́gẹ́ bí aláìmọ̀kan, ìtawà máa ń rò ní ìtẹ̀mí máa ń rò wá ní wọ́n ní wọ́n lọ sanwó sí Benin Republic, kí wọ́n lọ san kí ni ebi wọ́n ní ọ̀nà tí wọ́n bá tiẹ̀ sanwó òun, tí wọ́n bá tiẹ̀ mọ̀, wọ́n ti mọ bí báńkì wọ́n ti bá gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ ń sọ̀rọ̀. Ilé máa ń kíní mi ni mò ń sọ fún yín o. Tí wọ́n bá tiẹ̀ eléyìí yóò jẹ́ kí wọ́n fortify gbogbo area tó yẹ kí wọ́n fortify. Pé ńgbà wọn bá tiẹ̀ ṣe òmíì gan, ọ̀nà àti capture wọn báàkì náà ni wọ́n ti plan rẹ̀. Ńgbà wọn bá tó bá pé ọ̀wọ́ demand, torí àmọ́ bí wọ́n bá fún wọn ní tí wọ́n ń fẹ́, wọ́n tún lè demand pọ̀ mọ́ ọ torí but ntẹ ọ̀sẹ̀ rí wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ lówùúrọ̀ yọ ọ̀sẹ̀ lọ́jọ́ alẹ́. Ebi gbogbo tẹ̀ tí ń pariwo látijọ́ iná lọ́sẹ̀lẹ̀ yìí. Ah, bí wọ́n bá tiẹ̀ tí kún sí yín gbà yẹn, òun náà lọ́sẹ̀lẹ̀ yìí. So kò sí mọ́ tèmi máa ń bẹ̀ ju pé tí wọ́n bá tiẹ̀ san tí wọ́n ní wọ́n san, tí wọ́n sì wá military láti surround wọn, tí wọ́n bá gba tí wọ́n gbà tán, ebi Nàìjíríà náà ni. Bọ́ bá ṣe another country lọ́wọ́ bá wa jà ṣe bí bá ṣe máa ṣe náà ní látijọ́ yìí. Ah, sẹ́rí kò jù bá ń lọ tí mo rántí ọjà.
Ẹ ṣé gan, ẹ ṣé, Daddy. Thank you. Sister Yinka, ṣe fẹ́ dá sí question àkọ́kọ́ yẹn? Simply put, tí wọ́n bá oblige àwọn terrorist yìí ní nǹkan tí wọ́n ń béèrè, tí gómìnà ní kò wá, I mean, tó bá ní àwọn negotiate pẹ̀lú wọn, ṣé kí ni negotiation yẹn, kí ni impact ẹ̀ fún ọjọ́ iwájú, àbá ló ṣe fẹ́ affect àwọn tó wà nígbó tó lè jìyà lọ́wọ́lọ́wọ́? Ẹ jọ̀ọ́, Sister Yinka, if you can hear me, please unmute yourself and make your contribution. Hello? Hello? Sister Yinka, tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ kí Mr. Kọ́ládé ṣe wà lórí ìjókòó. Mr. Kọ́ládé. Yeah, Mr. Kọ́ládé. Mr. Kọ́ládé ò sí níbí. Prince Adeleke, bàbá, mo mọ̀ pé ìgbà mi máa ń wà níbi iṣẹ́. Tẹ́ bá lè sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa respond sí ìbéèrè yẹn.
Ẹ káàsán, ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi lórí platform yìí.
Ẹ káàsán.
Gbogbo èyí tí wọ́n sọ pé wọ́n ń demand fún nǹkan báyìí, wọ́n ń demand fún owó, wọ́n ń demand fún ilẹ̀. A mọ̀ pé owó wọ́n sì lè kówó dání bọ̀, ṣé tó bá fún wọn nílẹ̀ náà, ṣé wọ́n máa kólẹ̀ yẹn náà sápamọ́ síbì kan ni? Ó ṣàmọ́ láwọn tó máa fún nílẹ̀ yẹn. Nítorí ìdíwé tèmi fi rí gbogbo kinní yìí, bí àṣà ìbí kan tí Abacha sọ, ó lọ pé any terrorist tó bá operate in any place more than 24 hours, kẹ́ bá lè mọ̀ pé either government ó mọ̀ nípa ẹ̀ ni. So it's like pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is more or less election mọ́ gbogbo ẹ̀ ni. Wọ́n kàn ń gamble pẹ̀lú life àwọn èèyàn wa ni. Ẹ wo bí máàlù lọ́ọ̀yà tí, I mean, tíṣà tó pa yẹn, kó má kọ̀ sọ pé àwọn ò serious, wọ́n yóò mọ̀ọ́mọ̀ waste life ẹni ẹlẹ́ni. These people, gbogbo èyí tó lọ pé wọ́n kidnap àwọn èmi, on my own opinion, nǹkan tí mo believe ni pé àwọn people yẹn, wọ́n mọ ibi tó kọ́ àwọn ọmọ yẹn sí. Wọ́n kàn ṣe ń play game pẹ̀lú àwọn aráàlú ni. So it's high time la ó dà àwọn èmi ni governor o àti ọmọ wa tó jẹ́ president, ká hold wọn responsible pé ẹ̀yin people yìí, àwọn ọmọ yìí, because àwọn people yìí, àwọn Fúlàní, ọkàn wọn ò lè bóde náà kọ́ wọnú kinní, kọ́ dẹ̀ kó àwọn ọmọ wa, kọ́ lọ kó wọn síbì kan. Àwọn ò ń ṣe adìyẹ, wọn ò ń ṣe méjì, wọn ò ń ṣe mẹ́ta. We are talking about 40 peoples.
46.
46. So ó dẹ̀ ń try láti play on our intelligence pé wọ́n kó wọn síbì kan, and tá bá lọ pé bóyá wọ́n ti kó wọn kúrò ní ibi tí wọ́n kó wọn sí, àwọn ọmọ kékeré wà láàrin wọn. Ìrìn mélòó làwọn ọmọ kékeré fẹ́ rìn? So it's like pé àwọn people yìí gangan pàápàá, àwọn ọmọ tó kó wọ́n sì wà within that area. So gbogbo èyí tó ń ṣe is more or less kíní ni. Èmi ni drone tó lọ pa àwọn Ọ̀yọ́ State, wọ́n lọ kó àwọn ti ra surveillance camera tó fi máa ṣe gbogbo. How long ló fẹ́ take wọn láti gbé gbogbo ẹ̀ síta? Ọ̀ṣun náà ó sọ ti tiẹ̀ náà. So gbogbo kíní is more or less politics. Àwọn government wa lọ́wọ́ à ń pa ẹ̀. Torí ẹ̀ gbogbo èyí tí wọ́n kidnap, ó dìgbà tá a bá ti bẹ́ àwọn president wa àti gómìnà, ó dìgbà tá a bá lọ ń kọlẹ̀kùn létí ilé wọn gangan àtàwọn family wọn pé ẹ̀yin people yìí, bóyá àwọn ọmọ yìí, tí àwọn ọmọ yìí ò bá ká àwọn ọmọ yìí, àwọn family yìí náà ẹ̀ ní nísìnyí. That's the only way we could go about it. Pé ìtọ́lọpọ̀ ń protest ní ojú títì yẹn, gbogbo yẹn story ni. Èmi àwọn gómìnà yìí, àmọ́ àwọn family wọn, àmọ́ ibi tí àwọn míì wà jẹ́ pé àwọn ọmọ wọn ò sí, wọn ò ṣáà lè kó gbogbo àwọn family wọn kúrò Nàìjíríà. Àwọn ọmọ wọn lè kó jáde. Àwọn family wọn, bàbá ìyàwó wọn ni, bàbá ọkọ wọn ni, gbogbo wọn pátápátá, ká lọ kọlẹ̀ fún wọn pé ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Àwọn people tó kó, a fẹ́ rí àwọn people within 7 days or else ẹ̀yin gangan ẹ̀ ní farare lọ. So tá a bá take action yẹn bẹ́ẹ̀, àwọn people yẹn kàn máa take wa as a fool ni. So that's the only thing which I believe pé we can resolve all these problems tá à ń facing. So òun ni. Okay, mo rest case mi, sir.
Ẹ ṣé, thank you very much. And èmi dẹ̀ rò pé nípa kí àti rescue làwọn ọmọ yìí, mo believe pé if Ṣèyí Mákindé, if tún bá bóyá kán gbà wọ́n nímọ̀ràn, mi ò dẹ̀ mọ̀ bóyá tí tape bá dé ọ̀dọ̀ wọn. What I think is, Yorùbá máa ń sọ pé èèyàn fi òkò kan pẹyẹ méjì. Àwọn tí à ń jẹ nínú igbó, a lè stop wípé kí a má jẹ wọ́n mọ́, and a dẹ̀ need, a lè a sì lè make, a lè maintain no negotiation policy of the government, if only we would do what our babas, our forebears taught us, which is tọ́rọ̀ bá kan ilẹ̀ tó kan òkè, ó níbi táwọn bàbá wa ń gbé sí. Ibi tí wọ́n gbé sí yẹn, ó lè má wà available within the Nigerian security apparatus because maybe because of lack of manpower, and we are not denigrating the Nigerian security apparatus because we've seen the victories that against all odds they are recording in another jurisdictions. So we want to appreciate them at the same time. Torí Yorùbá ní kù díẹ̀ báyìí nìkan ró. Nevertheless, we understand also that they've been infiltrated, they've been compromised by ẹni kò lè kó wá jà, òpólókò kó wá mu. Ikú ọmọ wa arótilẹ̀ ó sì wà lọ́kàn wa. A gbàgbé ẹ o, a lè ní gbàgbé ẹ. Is the reason tí a believe pé kí Ọlọ́run lọ́ra ẹni tó wà ń bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. His part may be different from ours as a politician, but kí Ọlọ́run fún ní wisdom tó fi máa tú Nàìjíríà ká, tó jẹ́ pé Boko Haram VP tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ò ní ṣekú pa. Ká máa fi yẹn ṣàdúrà. So bí ọ̀rọ̀ wa ṣe ń lọ nísìnyìí ni wípé a mọ̀ wípé ọ̀rọ̀ tó kanlẹ̀, tó kọ ilẹ̀, tó kan òkè, ibi tá a lè gbé sí ni pé we are asking Governor Ṣèyí Mákindé, get in mercenaries, paid mercenaries. I'm sure the Nigerian law enables you to do that. Collaborate with the federal government, irrespective of a political alliance. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá là ń sọ. Yorùbá ni yín, Yorùbá ni ààrẹ. Ẹ pé if you need to bring in, even though they are fighting, but the mercenaries are private people, call them to come into inú igbó tán wà. Wọ́n ní nǹkan tó máa spray àtàwọn ọmọ wa àtàwọn teacher àti terrorists, wọ́n á sùn, wọ́n á kó gbogbo wọn láàyè kúrò ńbẹ̀ ni. Wọ́n dẹ̀ mọ nǹkan tó máa ṣe fún àwọn terrorists. So please, you need help, external help is our suggestion. Please do that. And ká tó bọ́ sórí ìbéèrè kejì, mo fẹ́ sọ nǹkan kan fún wa. Fídíò yẹn mo ti share ẹ̀.
Welcome, Mama wa Ambassador Tokunbo. God bless you, ma. You're welcome. And ó tọ́jọ́ mẹ́ta tàti gbúròó yín. Baba Awolowo said when men were drinking from one beer parlor to the other, and they were chasing women of easy virtue. Only I was on my duty post, seeking how I can make life better for my people. Yorùbá ò ṣe pé tá a bá sọ àdá sókè ní gbagba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. I thought very well about this. But the only solution níbi tọ́rọ̀ Nàìjíríà dé lénìí, ẹ sáré ọ̀rọ̀ Yorùbá níbi tó dé lénìí, will be for individuals to be allowed, sensitive law abiding in individuals to be allowed to carry ìbọn tó máa grade, ó dẹ̀ máa ní control under the law. Àwọn èèyàn tí mo consult privately lẹ́yìn ìgbà tí mo kọ kíní yẹn ni màmá wa tó wọlé, wọ́n ní àfa sọ̀rọ̀ òjò kù. Mo gbé kíní yẹn, but before that time, every one of us here do not see it pé nǹkan tá a rí ni pé àwọn ọmọ wa hoodlums, àwọn kíní kankan kan. But the rationale is, if these miscreants without license or any regard for the law can commit crime with impunity, law-abiding citizens, Ọmọlúàbí Yorùbá, should be denied. I don't see how that make any sense. I went on my own and said, "Look, this is what I'm going to do." I spoke to Mama wa Ambassador Tokunbo Lijadu. She, I mean, within the diplomatic circle, at least wọ́n sì ní àwọn kìnnì kan. Mo consult pẹ̀lú bàbá Mayo Gidigbe, mo dẹ̀ consult pẹ̀lú màmá wa Popoola àti màmá àti sister wa Barrister Akinshola. They all saw the bill. Both Barrister Talabi, myself, we know lawyers are trained in the act of writing such thing. And they felt it was okay because control yẹn wà ńbẹ̀. What was the next thing I did? I forwarded it to one of my àbúrò, who is an honorable in the House of Representatives, an APC member. He passed the bill to a legislative assistant. Àwọn yẹn wá, one is a very good bill, but they do not think Nigeria is ready for it. Pé wọ́n ṣe oppose state police. Pé then kí n realize pé àwọn major political party ni àwọn prepare for election. For me, that is putting personal interest above national interest. And not only that, wọ́n ní orí méjì ó better ju orí kan lọ. At least debate it. Let's say kó tiẹ̀ fail. State police, reason táwọn èèyàn fi object, tẹ́rù bá wọn ni pé politician will hijack it. That's one of the major things. At least this empowering the people, responsible people, businessmen, whatever. Àwọn tó pé their record is impeccable. You can give them such privilege to protect themselves. After he came back and he said he's not willing to do that. My name wasn't on it. It would have been a good record for him to have achieved during the legislative period. But in any case, I can tell us in this house today that the same issue we discussed, the same issue for which efforts have been made, because what I did was I made it go viral. I released it. We let people see, they are now discussing it. President Talabi, ṣe rí kíní tí mo jù sí yín from Mayegun? I don't know whether you saw it.
No time mi tí rí.
Ó wà ńbẹ̀ mo ti. So they are now discussing, but the only thing ni pé ẹ jẹ́ káwọn èèyàn ní ìbọn kán lè protect ara wọn. Is there a precedent for that? Yes. In the book of Ruth, there was a plan to commit genocide against the Jews. Nǹkan tó ń pè ní kábíyèsí nílẹ̀ Yorùbá, Ẹni tí ò kì í yí ọ̀rọ̀ ẹ̀ padà ni. Tó bá ti sọ, kò ní reverse ẹ̀. Bó ṣe rí nìyẹn, ó ti give up. A man, a person who is not by the word. But ọgbọ́n kì í tán láyé, káwa lọ́rọ̀ àjùlé ọ̀run. When Esther took the bold step and appeared before the king, ó rà àánú gbà. And what did the king, what did he do? He issued a corresponding order pé kán lọ gbébọn, pé ẹni bá fẹ́ pa yẹn iná ẹ̀ pa. And that was the rationale behind this. That was the precedent. Tí n bá tí wọ́n bá mọ̀ pé possibility pé, in fact, the mere announcement that citizens have been allowed now, they've been regulated to carry ìbọn. Ẹni bá máa wálé èèyàn lẹ́ẹ̀mejì àbẹ́ ń fẹ́ gbébọn wọlé, wọ́n á rò dáadáa kan tó ṣe. And this, the bill that prescribed, what they call prescribed the opportunity for citizens also took into consideration punishment. Tó bá jọkùnrin ìgbà ẹni inú bí ẹ mú níbọ̀ ẹ pa àbò pàyàwó ẹ. There are only two things you respect. Tó bá resort to death, you will die or spend life imprisonment. Ó wà nù ẹ̀. So, but inú mi dùn pé at least nísìnyí wọ́n discuss ẹ̀. Ó kàn jẹ́ nǹkan tí mo fẹ́ kí ilé kó mọ̀. Let's look out for it, and if you can release a voice note or video, let's make the demand, because this thing is not going to end. It's not going to end anytime. Bàbá wa, ẹ jọ̀ọ́, ìbéèrè wa kejì, ẹ jẹ́ ká tún kà ká wò yẹ. Mo fẹ́ ẹ jẹ́ kí mi kà, màá kà yẹn kí n má bọ̀dé yẹn. Governor Makinde said the Orire attack exposed a major gap in intelligence gathering because suspicious movements were not reported on time. In rural local government areas like Orire, where state police structures are limited and Amotekun operate under federal constraints. What specific reforms to decentralize policing and community intelligence would actually prevent coordinated school raids without over militarizing farming communities? Bàbá wa Talabi.
Yes, ẹ ṣé púpọ̀. Ìgbà tí àwọn governors wa tó ń fún wọn ní security, tí federal government náà lack in empowering the police, the ratio of police in our nation is too slow. I mean, it's too low to the population we have. And the little police we have, they were shared among the elites. In fact, ẹlòmíì náà lówó tó máa gbà á. Whereas the police is not enough for the public. According to ohun tí Governor Makinde sọ yìí, kátẹ̀ ni wọ́n report intelligence, wọ́n report a incident yẹn early. Where is the police to go and get them? Where is the police to act on that intelligence? Wọn ò ní drone tó jẹ́ pé wọ́n á fóònù wọn, àwọn kan ti wà ní báyìí báyìí o, wọ́n á dẹ̀ máa gbé drone wọ́n lọ láti máa wò wọ́n. Kò sí. Èyí táwọn wọn rà ní 7 billion, wọn ò tí ì fi ṣiṣẹ́, wọ́n kàn park ẹ̀ síbì kan. Yẹn ni mo ṣe maintain pé there is something behind this thing. To get a drone operating ní Nàìjíríà is not something difficult. It's not a sky rocket science. So intelligent gathering is good nítòótọ́, but if I tell you something is happening so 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 so, and there is nobody, no government, no police, ṣé àwọn police máa sọ pé kò sépo inú mọ́tò wọn, àbí kò sí táyà, àbí kò sí vehicle ní intelligent gathering máa excuse ní gbogbo eléyìí mi rí sí Oríire local kínní gbogbo ó sì lọ́sẹ̀ wá expose wọn pé area yìí, local government ti gba oye báyìí, wọ́n ti gba bíi 16 billion, pé kí lọ́n fi ṣe? No road, no school, nothing, not even police station.
Tó lè ba àwọn kidnapper lẹ́rù. In fact, police gan bá àwọn lẹ́rù sí pẹ̀lú sophisticated weapon tí wọ́n ní. So, èmi ò rí excuse tó ń give. Àwọn nǹkan tí wọ́n lè ṣe náà ni wípé kán train àwọn èèyàn wa about drone. Ẹni tó wà lóko, tó lọ sóko ẹ̀, tó jẹ́ bí àwọn méjì náà lọ roko, tí wọ́n bá attack wọn pẹ̀lú àwọn vigilante, wọ́n kàn máa gbé wọn lọ ní àní gbúrò wọn. Tó bá tẹ̀ fóònù police station pé à àwọn kan wọ́n lọ sóko, àdẹ̀ rí wọn o, ta ló fẹ́ wá wọn? So the only thing is this drone. Ọpọ́n ti sún síwájú, intelligent overtake issues. In a minute, the drone can discover them anywhere tó lè máa hide sí. Náà bá nìyẹn, intelligent gathering àbí information is useless. So excuse ló kàn give lórí eléyìí. Owó tí wọ́n fún wọn, kí ló fi ṣe? Èló ni drone? Èló ni action láti train àwọn èèyàn wa to that effect? Ọkàn wọn ò lọ síbẹ̀ ni, torí pé owó tó máa rí gbà, tó máa fi ra lé overseas, tó máa fi ṣe gbogbo ẹ̀, òun ló wà lọ́kàn wọn. Wọ́n ṣe máa ná kọ́tà sílùú, tó máa fi tiri kọ́tà sápò ara wọn, òun náà máa ronú ẹ̀. Gbogbo wọn ló ń travel lọ overseas, tó dẹ̀ wọ́n tẹ̀ travel, wọ́n ń gbọ́ news tó ń ṣẹlẹ̀. Wọ́n rí bọ́lọ́pàá méjì méjì ṣe máa ń rìn nílùú yìí, tó jẹ́ pé they are always everywhere. Tó bá dẹ̀ pè wọ́n within 5 minutes, less than 5 minutes, wọ́n á débí, wọ́n á délé onítọ̀hún láti lọ rescue ẹ̀. Bẹ́ẹ̀ gbogbo yẹn ló yẹ káwa náà máa gbégbèsè láti ṣe. Bàbá tẹ̀ tí ì lè bá wọn, ẹ jẹ́ káwa náà gbégbèsè, ẹ jẹ́ káwọn gọ́ọ̀mẹ̀ntì wa gbégbèsè kan rí. Kì í ṣe ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ láwọn èèyàn máa sá sí bí sásọ̀run, táwọn máa wá blame, táwọn máa wá excuse tó lọ ní century tá a wà yìí. N tó lè mú wa prevent náà ni kíkọ́ ra sophisticated weapon fáwọn èèyàn wa náà, fáwọn ọlọ́pàá náà. Mi fi taratara gba tí police, I mean, kí individual arm ara ẹ o, because how many people ló máa gbébọn fún, ló máa níbọn ní gbogbo street? Èmi gan, a lè má rí credible person tán lè fún níbọn nínú ẹ̀, but it can be a stepping stone. But àti gbà lọ́wọ́ wọn ní ọjọ́ iwájú, ó máa ṣòro. But tí government bá ní drone and all these things to investigate people, kán dẹ̀ train àwọn èèyàn wa, kán train police wa, they will eradicate them. Irú eléyìí tán kó lọ sí, tán kó wọn lọ sóko, àti ẹ̀mọ́ gan bí wọ́n ti dé Benin Republic, tán kán lọ sanwó síbẹ̀, we don't know. Kò sí anybody tó sọ pé òun rí wọn níbì kan. Òfegè ni gbogbo wọn mú. So military information, I mean, giving information is good, but where is the action? Who will act on it? Ẹ ṣé.
Ẹ ṣé gan, thank you, bàbá mi. Ẹ jọ̀ọ́, mo máa pe ìkan nínú àwọn Ẹ mo máa pe màmá wa kan sọ̀rọ̀.
Daddy, okay.
Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan nípa àti gbà lọ́wọ́ wọn lọ́jọ́ iwájú. Bí a ṣe ń move forward ní Nàìjíríà lénìí, there are two things that are very very important: the NIN and the BVN. Gbogbo ẹni tó bá fún ní nǹkan, in fact, ó máa wọ́n á ní NIN, ó máa operate bank account, ó máa ní other things. And intelligence gathering in Nigeria is improving through technology. So actually, we're not just talking of some hoodlums here. We're talking of people in good standing with the law in Nigeria. So actually, lè sọ pé ah, there's a Barrister Talabi somewhere, or there's another professionals or businessmen somewhere. Tán fún ní kí tán lè open, tán open bank account that nobody can do through their NIN and through BVN, they can always visit them. I beg get wọn àti retrieve yẹn ò ní jẹ́ problem. Not before ká tẹ̀ tó máa sọ̀rọ̀ renewal, we're talking of a renewable gun licenses tó yẹ pé bóyá every 2 years ẹ láti wá, wọ́n á ṣe psychology test fún yín, wọ́n á ṣe oríṣiríṣi test, and the stages of approving it, the federal, the state and the local license ẹ máa ní. So it's something that is done rigorously. Kò ń ṣe nǹkan tó kàn máa gbé sílẹ̀ carelessly. I will tell you an incident in US, sir, between the blacks and the whites. Ó dàbí pé race kan fẹ́ oppress ìkejì, but because àwọn méjì dúró síwájú ara wọn, jọ gbébọn dání, Wọ́n ní here is where it stops. Both group left with no one, with not a single group ló yìnbọn kan sókè. Abeg it, because what you have, we have also. Abeg it. So káwọrí situation yẹn, kò sí òyìnbó wọn yìnbọn, dúdú tó wà ń bẹ̀ wọn yìnbọn. Tí n bá rí fídíò yẹn, I'll trace it, I'll send it to you. This is how we need to tolerate. We don't need to accept each other, but we can endure and tolerate each other. And irú tí àwọn tó ń ṣe nonsense tó yẹ pé lè travel lórí motorway, tó ń bá mọ̀ pé 50 cars are coming, tó ń dẹ̀ mọ iye àwọn èèyàn tó wà ń bẹ̀ tó ní ammunition, wọn ò ní jáde lọ́nà ẹ. But ẹ jẹ́ kí n pe màmá wa, wọn fẹ́ contribute sí nǹkan tí ẹ sọ. Mo kàn ní kí sáré fìyẹn kún nǹkan tí ẹ sọ. Then lẹ́yìn ètò, bill yẹn máa send ẹ̀ sí yín pé kẹ́ wò.
Okay.
Ẹ ṣe. Ẹ màmá, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Mummy, ẹ jọ̀ọ́, ẹ mute ara yín mà. Mummy, ṣé mummy ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ bá gbọ́, èmi sì wà ń bí, èmi fẹ́ sọ nǹkan.
Oh, daddy, Ẹ sọ̀rọ̀, daddy, ẹ sọ̀rọ̀ sir.
Aha, sẹ́rí eré abẹ́hùn, gbogbo bí nǹkan ti ṣẹlẹ̀ kì í ṣàjòjì sí mi bí wọ́n ti bí mi nù. Ìlú kan wà tá à ń pè ní Àwáyè tí ó jìnnà sí Ìkòyí, ibẹ̀ ni wọ́n ti bí mi. Sẹ́rí àwọn ọlọ́pàá tó wà ní Ìkòyí, wọ́n kàn fi wọ́n decorate ibẹ̀ ni. The purpose of creating the Oríire local government is just for their votes. Kì í ṣe pé nǹkan kan, just for their vote ní wọ́n fi create wọ́n. Wọ́n ti ignore gbogbo area yẹn. Tó bá jẹ́ pé wọn ò ignore gbogbo area yẹn, ó tó ẹlẹ́ẹ̀kẹta ní tí màá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní ní area yẹn. Ìkan ṣẹlẹ̀ ní Ọlọ́ká, Oríire local government náà ní, tí wọ́n pa àwọn aṣọ́gbó gbogbo ń bẹ̀. Àwọn Fúlàní, ibì kan bẹ tá à ń pè ní Aláròpọ̀, kò jìnnà sí Ìkòyí. Ibẹ̀ náà àwọn Fúlàní ti sọ sẹ́ńbẹ̀ rí. Wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní ń sọsẹ́, but they just ignore it. Irú ibẹ̀ yẹn, Ìkòyí, Ìgbẹ́tì, tó bá pé wọ́n ó.
Daddy, kí ni network kan ní, ẹ má bínú.
Àwọn tó bá tún join.
Ẹ ó possible tó yẹ pé bóyá tí ó dàbí pé network ọ̀dọ̀ wọn ni. Daddy ti padà.
Wọ́n ti padà.
Daddy, ẹ continue. Mo rí pé ó dàbí pé mummy náà kí ní network ní ọ̀dọ̀ yín ni. Ẹ sọ̀rọ̀, daddy. Ẹ continue, sir. Ẹ ò mute kí ni yín, daddy. Ẹ ò mute ara yín, sir.
Aha, ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́n, ṣé rí gbogbo area yẹn tá a bá ti ń sọ ní Fúlàní Fúlàní, ó wà more even dangerous than Ògbómọ̀ṣọ́ gangan. Ìgbẹ́tì, tẹ́ bá lọ kì sí irú ibi tó yẹ kí tó yẹ pé bí wọ́n ti serious láti protect àwọn èèyàn, military base gbọ́dọ̀ wà ní gbogbo area wọn wọ̀nyẹn, kì í ṣe gbòòrò nìkan. Ṣùgbọ́n they don't care about them. Tí wọ́n kàn care fún ní their vote. Just for their vote náà fi create Oríire local government. Gbogbo àwọn tó wà ní Oríire local government, wọ́n kàn lọ dáko ńbẹ̀ ní ilé wọn tí wọ́n ń gbé gangan, Ògbómọ̀ṣọ́ nílé wọn wà, ṣùgbọ́n wọ́n kàn lọ village yẹn lọ dáko. So kò sì sígbà wọ́n rí wọn jùgbọ́ election lọ. Ìgbà tí bòǹdé ní ìsìn lẹ́ẹ̀mọ́ rí wọn, ebe rí tí wọ́n ń gbé rice lọ ọbẹ̀.
A máa ń ṣe pé wọn ò róúnjẹ jẹ ẹ. Àwọn tí máa ń supply wa lóúnjẹ gangan ò ní wọ́n lọ dá lóró yẹn. Sẹ́ni bẹ́yìn ò tiẹ̀ sí government. Àwa náà mọ wọ́n ní bá a mọ kíní ká mẹsẹ̀ kò lọ́nbẹ̀. Those people, they just ignore their citizens. Alẹ́ sọ́ọ̀sẹ̀jú wọn gangan, they just ignore their citizens. Ó náà ní ṣẹlẹ̀ ń gbòòrò nísìn. Wọ́n tún ti mú family Adélábù tó náà fẹ́ jẹ gómìnà. Ó ń lọ díẹ̀díẹ̀ nu. Ẹni tó rò pé ò ní kàn tí wọ́n rọra ń fi gbogbo ẹ̀ ṣe politics nísìn, ńgbà ọba kàn wọ́n nísìn, wọ́n mọ̀ bó ṣe rí. So àwọn Fúlàní nísìn, ẹ rí wíwí Barrister, mo send ọ̀rọ̀ Fúlàní kan sí yín. Ẹ gbọ́n tí Fúlàní yẹn ń wí.
Yeah, mo gbọ́.
Wọ́n á purọ́ ọláwọn ọ̀mọ́ra àwọn rí. Ó dùn mí tí Dr. Oyefule ò sí bíbá lónìí, tí wọ́n mọ story gbogbo àwọn people yẹn bí wọ́n ṣe ṣe nu. Ìgbà tí wọ́n pa, wọ́n ti pa ẹnìkan lÓgbómọ̀ṣọ́ rí, wọ́n ti pa Pastor Adégbóyèga about 2 years ago, tí Fúlàní lọ jẹ kólókó rẹ̀ tó pariwo. Ìgbà tí èsè báyìí, wọ́n ọ sọ ní ìdá ni wọ́n pa. Wọ́n ní àwọn àmọ́ gbọ́ bí case ẹ̀ máa ń ṣe ń lọ, àgbọ̀ nǹkan kan di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So àwọn pé Fúlàní kan wọ́n better ju Fúlàní kan lọ, they are the same. Ó sì sẹ́rí tí ìjọba bá gbọ́n kí wọ́n tètè mójútó ń tó ṣẹlẹ̀, because n ti ń bọ̀ lẹ́yìn rẹ̀ yóò lé o. Ṣe mọ̀ pé route wọn sí Èkó òun l'Ògbómọ̀ṣọ́, Ìlọrin tó Ògbómọ̀ṣọ́, a sì ní bunch of them ní Sábó l'Ògbómọ̀ṣọ́. Tí àwọn youth ìlú bá bínú tán, gbogbo tí wọ́n rọra ń gbé pé kínní ìbọn tí wọn ò lè kọjú rẹ̀ sáwọn bandit, wọ́n máa kọjú ẹ̀ sáwọn èèyàn wa o, torí ìsùúrù ti tó 16 days ago tí wọ́n ti wà nù jungle yẹn. So Barrister, I don't have anything political thing to say than about this matter, but I know that area very well. And it's negligent tọkọ sí irú eléyìí. Ibi tí wọ́n wà yẹn, ìlú tí wọ́n wà yẹn, nígbà wọn pe ọlọ́pàá ní Ìkòyí kó tó débẹ̀. Kí wọ́n tó pe ọlọ́pàá, àwọn ọlọ́pàá tí tọ́ ẹ pé wọ́n kàn fi wọ́n decorate Ìkòyí ni. Ah, sẹ́rí, ẹ dákun, ẹ jẹ́ ń dákẹ́ mbẹ̀.
Ẹ ṣé, Daddy, thank you very much. Ẹ jẹ́ kí n pe mummy wa, ó tọ́jọ́ mẹ́ta, màmá wa Ambassador Tokunbo Lijadu, àwọn àbúrò Àjàlá travels all over the world. Ẹ ṣé, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé ẹ ń gbọ́ mi, mà? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ kẹ́yìn náà fohùn sílẹ̀ lórí àwọn nǹkan tá à ń jíròrò lé lórí lẹ́nìí. Ambassador, please, can you hear me? Ó lè ìgbà míì wọ́n máa ń wà ní fellowship tó yẹ pé wọ́n kàn máa tán kíní yẹn, but if you're available, please. Ǹjẹ́ màmá wa ti wọlé padà? Mummy tí wọlé. Mummy ti wọlé. Sister Yinka, are you there?
Ah, Hello, Barrister Tayo.
Ah, God bless you, ma.
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, ma.
Gbogbo ìgbà lọkàn mi máa ń wà lọ́dọ̀ yín ní meeting.
Ah, God bless you, ma. God bless you. We understand.
Yeah, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìlú.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ṣé rí ní ìbá nǹkan tí mo catch ní gbogbo nǹkan tẹ̀ ń sọ, everything ni ó ti wà kọ́ ni ẹ ti cover nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tèmi fẹ́ observe when there is a particular Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Òun ló sọ wípé òun ní committee, a security committee. How can an ọba tó ní security committee, báwo ló ṣe fẹ́ kí ó máa run committee yẹn? Ṣe nígbà tí mo gbọ́ word yẹn lẹ́nu ọba yẹn, mo ní, "Ah, this is a good thing," but irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kó draw attention àwọn state governors sí pẹ̀lú their so-called security votes. Táwọn tí baálẹ̀ tó bá ní ọgbọ́n enough láti lè ní security committee led by retired military people, at least àwọn ará Ògbómọ̀ṣọ́, ará agbègbè ẹ̀, tí ọba fi lè ní initiative láti dá security committee sílẹ̀, the governor owes that ọba the duty of sustaining that committee, Because committee ò lè kò lè kàn wọn ò lè survive on their own funds. You're talking about security committee. So irú yẹn, àwọn brain tó wọn máa fún wọn ní ọ̀nà tó máa gbà ṣe nǹkan níbẹ̀ yẹn nìyẹn. Ṣé rí, ó ti yẹ káwọn ọba wa kán kọjá wípé wọ́n ń kó security, even àti local government too, pẹ̀lú owó enormous money tí Tinubu ń fún wọn sìn lẹ́yìn tó ti subsidy. Gbogbo wọn náà admit wípé owó tó ń lọ sí state ó increase. Náà bá mọ nǹkan tó fi subsidy removal, náà bá mọ nǹkan tó fi ṣe. That's what the man did with the money. So irú ọba tó lè ṣe yẹn, tí gbogbo àwọn ọba Yorùbá land bá lè ní security committee, kọ́ dẹ̀ ní assurance wípé the committees will be funded, in fact 100% funded by funds from the security vote tó wà unaccountable today. When the security vote is unaccountable, why should anybody take money and not be able to account to the people nǹkan tó ń fowó ṣe, security vote or not? So if under the guise of unaccountable, nothing for money, security vote, and the amount, the funds are enormous, and our governors wọ́n jókòó lé lórí, president náà ní tiẹ̀, state ní, local government ní, and these obas are taking initiative láti protect àwọn èèyàn wọn, and nobody is helping them. Last week níbi ni mo gbọ́ lẹ́nu ọba yẹn, bí nǹkan tó wá sí mi lórí ni mo sọ yìí wípé if that be the case, ó dàbẹ̀ pé àwọn kan gangan I need láti take steps to kind of commend that Oba for setting up a security committee and then urge other Obas to follow suit and do the same, and then now put pressure on both local and state governments láti bẹ̀rẹ̀ sí máa make sure pé àwọn security committees yẹn at the local level, ṣe wọ́n pé baálẹ̀, ọba kìíní kan, ẹnikẹ́ni tó bá dálẹ̀, they must help them to finance the committees, because if the thing is getting worse, it's not a matter of waiting for a police from the federal level, even state police gangan tá à ń sọ. They must really trickle down to the local levels where the baales and the obas are, and there are many. Although wọ́n lè wá select inú wọn tó yẹ kó máa cover more jurisdiction than just their own locality. But then they need to help those obas. Oh, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ló take those steps. I don't know whether other obas are doing it. Ìtẹ̀mí gbọ́ ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. So that's just what I want to add to it. Ẹ kú iṣẹ́.
Thank you, my dear sister. He said it, but they are not supporting him because all the allocations, they don't want anybody to go there.
Yes, yes, sir.
Nobody can ask them to come out and explain. Nobody. And that's what is killing us. We are scared to ask them. Owó tí yín, owó tèmi, owó ti Barrister, owó everybody. Where are they putting that money? Where are they putting it?
But you see, one thing is that, my dear sister, ma, Sherry, one thing is that, I mean, I'm just tired of complaining.
Until we can confront them.
We should be telling them what to do now.
You are not complaining. You are nothing.
You see, ká máa bi wọ́n léèrè. Nobody's answering the question of what they are doing with it. But if an Oba takes that initiative, the state and federal government, they owe him that responsibility because he's helping them.
Accountability. Yes.
Exactly. I say the security votes are not accountable. What the bloody hell is that? Ta ló rò pọ̀ ń bá sọ?
It's just
Sherry, we need to find a way of applying pressure on these people.
Of course.
The local government, the state government, they need to help these baales because àwọn baálẹ̀ gangan náà wà in touch with the local people. Àwọn náà wà ní agbègbè tó jẹ́ pé àwọn ungoverned areas táwọn Boko Haram ti lọ kidnap pa wọ́n náà wà. Àwọn náà wà ní real local levels. So they need to be
What they are after, what they are after now is election. I'm from Ogbomoso. They went to palace, one of our obas, and they gave their ultimatum. If they don't receive those they were adopted, no trailer will pass Ogbomoso, and all Fulani in Ogbomoso will be killed. The action must be taken. So that's the next step now.
I mean, Ah, yeah, I won't blame anybody.
All trailers should not pass Ogbomoso.
You see, because it has gotten to that. It's unbearable now. It's unbearable. Kò ní kó kọ̀yàn. Kò ní kó kọ̀yàn kéèyàn tó sọ pé nǹkan ṣẹlẹ̀. Ṣé òun náà ti ṣe fún Adélábù yẹn?
Nǹkan kan láwo bọ̀ra. My dear sister, what they are doing now, gbogbo àwọn tán lọ reach,
Yes, ma'am.
They will raid their houses and take their houses from them. Living there, what kind of life is that? Nobody is safe.
Oh, that's not living. That is not living.
We wanted to go home. We are scared to go because anytime I sleep, Yes.
We might as well be running around in the desert.
When I'm sleeping in this country, like I'm sleeping in Nigeria, I will not be able to, I'm a little bit sick. Maybe that's what contributed to my sickness. Thinking about, oh my goodness, oh my goodness. We have people in Nigeria. When they call, I will be panicking.
Yeah, Maria, you be telling me how to walk, when to walk, when to go out, when to come in.
But when we tell them, don't say you have anybody live in America because we don't have ransom money. We are retirees.
Bẹ́ẹ̀ni.
Thank you, my sister. Barrister, I'm sorry.
Ẹ ṣé mà, thank you very much.
It's okay.
Ẹ ṣé, mummy.
Thank you.
Nípa nǹkan tẹ́ ẹ sọ nípa Governor Makinde, I'm hearing it for the first time, and it's very commendable that Ṣọ̀ún has a security committee.
Ní security committee.
Yeah. So I think I can promise this house that we will be sending out a press release regarding that, and we all can do it. Wọ́n gbé ẹnu wọn fún alágbàtà.
Ẹ jọ̀ọ́, Sorry o, mo fẹ́ join ẹ fellowship.
Yes. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Yes.
God bless you. Yeah, so we can actually write articles, send out a voice note.
A sọ̀rọ̀ a sọ̀rọ̀ later.
Later, ma, later. Ẹ ṣé gan. Thank you. Àwọn nǹkan kan wà tí mo tún fẹ́ fi hàn wá tá a tún gbọ́dọ̀ ṣe, because a máa ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, but the way we undermine ourselves is very bad. Kò sí kankan ní wá níbi tó ní family ní Israel, tó ní family house ní Israel. A ní ní Saudi, but a ní nílẹ̀ Yorùbá. Kí aláyé tó dáyé, they talk about holy men. We have holy men in Yorùbá land. Tó bá ní Ọlọ́run ẹ̀là, ẹ̀là wà nínú Ifá, purity ó wà nínú Ifá. And Ọlọ́run dẹ̀ kọjú sí ìran Yorùbá, ó ṣe wá lógo. Whether we like it or not, the computer that we use today, the oracles, àwọn tí wọ́n jí nǹkan wa, wọ́n tún yọ nínú ẹ̀, ó wà nínú Ifá already. But kí ni reason mo ṣe sọ eléyìí pé agbára ìbílẹ̀ wa, a lè undermine ẹ̀? And I've consistently said that àwọn bàbá wa, wọ́n múra ogun sílẹ̀ torí wọ́n ṣe oògùn. Ẹ rí fídíò tá a play àwọn alàgbà lẹ́ǹkan, we play it again before the close of business. Ẹ ra àwọn alágbára Yorùbá ń bẹ̀. A lè máa pera wa lọ́dẹ̀ pórí wa ò pé, torí àwọn bàbá wa ní ìgbàgbọ́ ò ní káwa má ṣòro. Inú mi dùn pé lórí pẹpẹ lénìí, àwọn pásítọ̀ Yorùbá wọ́n ti ń sọ pé káwọn ọmọ wọn dira. Táwọn bàbá wa bá ń kọrin gba ìgbàgbọ́ ò ní ká má ṣòro, pé what they were saying, bí mo ṣe understand it, ni pé we accept what you're bringing and what we're doing with you, but we're not going to abandon our own. But the reverse is the case in the last few decades. Ah, abandon tiwa ni ó wà fetish, kò dáa. Nǹkan tí Nollywood tó sọ fún wa nìyẹn. Kò rí bẹ́ẹ̀. Tá a bá ra kọ̀ǹpútà second hand, the first thing táwọn èèyàn máa ń ṣe ni pé kán wipe out memory ẹ̀ kúrò. Ó ti ní life before kémi tó rà, kẹ́yìn tó rà. Á wipe out memory yẹn torí we feel it's not relevant. We then fill it with what we have. Tí wọ́n bá kó ẹrú, tí wọ́n bá ra ẹrú, wọ́n máa nà tó fi máa lóun ò jẹ́ orúkọ tí bàbá àti ìyá ẹ̀ sọmọ ni. Gbogbo nǹkan tó bá gbàgbé tó jẹ́ wọ́n ti fi tọ́, wọ́n á nà tó fi máa gbàgbé ẹ̀. People ask why ní bí Brazil, Haiti and other places, African practices ó sì survive. Most of those people, they were wise, even though wọ́n bá wọn nínú ìṣòro, but wọ́n ní foresight láti preserve nǹkan táwọn ní. Bẹ́ẹ̀ ṣe ń jàkàrà náà ṣe ń jàkàrà ní Brazil. Gbogbo nǹkan tá à ń ṣe làwọn náà ń ṣe. Wọ́n wá wo ẹ̀sìn tó fẹ́ gbélé wọn lọ́wọ́. Ìkọ̀ọ̀kan nínú àwọn ẹ̀sìn yẹn, wọ́n name àwọn òrìṣà Yorùbá after it to sustain what was bestowed upon them by their parents. They didn't ask to be taken captive. Ẹ ṣe mọ̀ pé ó níbi tí alágbára gan ṣubú lójú ogun. So, but thank God pé wọ́n preserve ẹ̀. Àwọn tó dàbẹ̀ ń pé léèní tó dàbí ẹrú Yorùbá tán ti kó lọ, Àwọn gangan náà tún jíjà àwa tá a wà nílé. Pẹ̀lú èdè tí ò pure bíi tiwa, wọ́n ń kí odù Ifá, gbogbo odù Ifá náà ń kì. So ó yé Elédùmarè. But kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí pé we cannot ignore the place of ìṣẹ̀ṣe in our security. Níbo náà wà lẹ́nìí? Àwọn alágbára ilẹ̀ Yorùbá káàkiri tí wọ́n ń ṣe anybody's hero, wọ́n ti ń jáde, wọ́n register company kankan kan tó jáde, wọ́n jáde straight away, wọ́n níṣẹ́ ṣe, wọ́n kóra wọn jọ, wọ́n ò dẹ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ government. You would have seen the video. Ara fídíò yẹn ni máa play fún wa sìn ká wò. Tá bá wò tán, àwọn kọ̀ọ̀kan wà tá a ní sọ sínú afẹ́fẹ́ tá a máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ allow me to share this video with us. Sorry, ẹ má bínú, mo máa share nísìnyí. Tí ò bá play, màá jù sí wa. Tí ò bá play, ok, ó dàbí pé ó máa play. Sister wa náà jù sí mi lẹ́nìí, and it is very, very encouraging.
Kò ní dáa fún yín.
A ti rí fídíò yẹn báyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní fídíò yẹn, níbi tó ti ṣẹlẹ̀, Àkókò area nílẹ̀ Yorùbá ni. Àwọn ọlọ́dẹ, olúọdẹ, ohun Ifẹ̀ ló fi arrest gbogbo wọn. Wọ́n ní ó dẹ̀ ń pe ohun yẹn, gbogbo wọn dẹ̀ sùn. Nígbà tí gbogbo wọn sùn, ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ wá pé àwọn security kìíní tí wọ́n wá kó gbogbo wọn lọ. Ẹ hold on, mo fẹ́ get nǹkan kan. Ìkan nínú àwọn sister wa náà ju kìíní yẹn sí mi. So nǹkan tí mo fi pé ó yẹ kó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n pa kínní fún ìṣẹ́jú kan. Ẹ jọ̀ọ́, má bínú.
Yeah. Question number three.
Bẹ́ẹ̀ ni sir.
The abduction trigger an indefinite NUT strike from 1st of June 2026 and Oyo SUBEB ordered closure of primary school across Orile and local government and neighboring local government. With parents now fearing to send children to school and teachers refusing to resume without security guarantee, what immediate and long-term measures can government, traditional ruler, and communities co-design to restore confidence in public education while the victims remain in captivity?
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ìdáhùn mi, if these people still remain in captivity, The fear will still continue to be there because àwọn èèyàn ò ní ní confident láti fi àwọn ọmọ wọn lẹ̀ lọ sí school. Ìyẹn ni government gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti make sure pé wọ́n tètè gba àwọn arábí sílẹ̀ ọ̀nà kọ́nà tán bá wù kí wọ́n gbà, ìbáà jẹ́ political motivated ni o, ìbáà jẹ́ whatever means or so, kí wọ́n adopt a way of getting them. Tí wọ́n bá ká àwọn ọmọ yẹn jáde with sophisticated drone or whatever tí wọ́n lè lò, bọ́n ṣe bí Amẹ́ríkà ṣe gba indigene wọn ní Sokoto, tó bá lè lórú STEM bẹ́yẹn, á fáwọn èèyàn ní confidence láti sọ pé, "Okay, you can go to school, there is something somewhere that can rescue you." Without that, they will continue to be, excuse me, they will continue to be on strike, because if I'm a teacher, èmi náà ní lọ sí school bẹ́ẹ̀. Èlò ni? Kí ni mò ń wá? Ṣé owó náà ni? Ẹ wo Oyèdòkun tán gé ọrùn ẹ̀.
Ọ̀pádòkun.
Ọ̀pádòkun àbó Oyèdòkun?
Ọ̀pá, ṣé Ọ̀pádòkun àbí Oyèdòkun?
Oyèdòkun.
Sorry, Oyèdòkun. Okay, sorry.
So tán gé ọrùn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti parí ayé ẹ̀, kò ní duplicate, it's gone, it's gone forever, torí pé ó lọ ṣiṣẹ́. Àti restore confidence yẹn fún any teacher á ṣòro. Àwọn tó ń tẹ̀ tí ì dé sí school wọn gan, tí wọ́n wà ní far away, ẹ̀rù ń bà wọ́n láti lọ sí school láti lọ teach ọmọ. Ẹ̀rù wọn máa bà parent gan láti kó ọmọ lọ síbẹ̀. Ìjọba gbọ́dọ̀ wá nǹkan kan ṣe sí lẹ́sẹ̀kẹsẹ̀ láti make sure pé ète àwọn Boko Haram pé wọn ò fẹ́ education kó má lọ ṣe lórí wa, because àwọn èèyàn á máa rò ó àti ń gbọ́ wọ́n ní tí wọ́n tẹ̀ kàwé náà pàápàá kọ́ iṣẹ́ wo ni wọ́n fi ṣe, wọ́n kàn ká náà ní tí ìbá pé ti wà lẹ́gẹ̀ẹ́ àwa Yorùbá láti máa kàwé, láti make sure pé àwọn ọmọ wa lọ sí school, láti mọ̀ pé school yìí ò ṣe nǹkan tá a lè tí wọ́n ṣẹ̀ lè wá lọ máa ṣe ní ọjọ́ iwájú, pé kàn má lọ sìn, wọ́n lè wá lọ. Something is not something you can recover immediately làwọn èèyàn ṣe ń kàwé sìn. So tí èrò wọn yẹn bá lọ ṣe pé Boko Haram kàṣẹ́ni tó máa kọ́ má kàwé is very very bad. But tí wọ́n bá tètè kápá àti gba àwọn ọmọ yẹn sílẹ̀, ẹ̀rù ìmọ̀ bàbá gbogbo èèyàn ni. Let's put ourselves in their shoes. So they should continue strike until tíjọba bá wá owó lọ́nàkọnà tó lọ hire àwọn machinery láti gba àwọn ọmọ yẹn lẹ̀ with the sophisticated weapon tó wà láyé ìsìn. Táwọn bá lè lọ Amẹ́ríkà kan lọ sọ́dọ̀ even Ibrahim Traore, bó ṣe ń pa àwọn terrorists nílùú wọn kátẹ̀ ni wọ́n ti kó àwọn èèyàn tán lè fi ṣe shield. Ọgbọ́n wà tí gbogbo wọn lè sùn. Mo rò bí ìbílẹ̀ làwọn òyìnbó ti rí apá yẹn tán máa spray gbogbo àdúgbò yẹn. But àkọ́kọ́ gbọ́dọ̀ mọ ibi tí wọ́n wà. They may not be even in our territory. Wọ́n ti lè lọ sí Benin Republic. Ibi tí wọ́n bá wà, the zoom, I mean The drone will fish them out.
Drone.
In fact, a tún fish àwọn tí wọ́n tẹ̀ ti kó tipẹ́tipẹ́ gan tá tí wọ́n yìí ń wá tí wọ́n ò tí ì rí. So Olúwa ràn wá lọ́wọ́. Èmi ò lè sọ pé kí wọ́n stop kan má lọ, pé àmì kí wọ́n stop kan má strike. Ó yẹ kí wọ́n sọ fún ìjọba pé ìjọba kápá àti gba àwọn ọmọ wọ̀nyí, wọn ò fẹ́ ṣe ni. Torí ìjọba lágbára láti ṣe ohunkóhun tó bá fẹ́ ṣe láti gbà yàn lẹ̀. Ṣé tó bá jẹ́ ọmọ Mákindé ló ń mú níjọ́ yẹn, ló ń mú níjọ́ yẹn, ṣé wọ́n máa wò, wọ́n máa sùn, wọ́n máa jí? He won't do that. Àbí ọmọ president náà mú, àbí relative ẹ̀ náà mú, ṣé ọmọ máa kápá kọ̀ máa kápá rọ̀ pé ká ní sùúrù pé it will soon fade away? Ẹni tó fẹ́ fọ̀ bẹ́ẹ̀ kó fi gán ara ẹ̀ wò kó bó ṣe rí ọmọ la mà pé pápá kì í tẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan. Àwọn ọmọ kékeré under àwọn ọmọ 2 years, 3 years, 4 years, kí ló mọ̀? N tíjọba bá lè ṣe láti rescue wọn, kán rescue wọn. Otherwise, there is no confidence táwọn èèyàn lè sọ fẹ́ẹ̀yàn táwọn ìbá ìwà ní captivity láti sọ pé kó padà sí school kó lọ máa teach, àbí kí n fọ ọmọ mi lẹ̀ fún tíṣà kan kó máa bójútó. It's difficult. Ẹ ṣé.
Ẹ ṣé gan, thank you very much, bàbá wa. And ẹ jọ̀ọ́, mi ò mọ ẹni tó fẹ́ contribute sí ọ̀rọ̀ yẹn. Bóyá mummy Oyèlọ́lá, bóyá ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ sí ìbéèrè kẹta yẹn.
Mummy, ṣe ń gbọ́ mi mà?
Or step out.
Wọ́n step out. Daddy, ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ sí ìbéèrè kẹta?
Ah, ìbéèrè rí, tẹ bá ní máa sọ̀rọ̀ pọ̀. Ṣe rí, kò ṣẹ̀ṣẹ̀ là ń sọ fún wa gẹ́gẹ́ bí mo ṣe wí. Èmi tún teach ní area yẹn rí sẹ̀. Ó di ọjọ́ Friday kan tí gbogbo àwọn tíṣà travel, ó kèmí nìkan àtẹ tíṣà kan. Nígbà tó dọ̀sán làwọn Fúlàní bá da màálùú wọ orí field wa. Níbi àwọn ọmọ ti jáde tí wọ́n ń lé Fúlàní kiri, Fúlàní bá yọ ọ̀pá rẹ̀. Èmi náà jáde ní Fúlàní bá yọ ọ̀pá rẹ̀ sí wọ́n gbà mórí pọ́ yọ ọ̀pá mọ́ bá ní káwọn ọmọ wọlé. So kí n má fọ̀rọ̀ gùn, ọ̀sà àdá àṣà lè lọ lẹ́yìn ẹ̀yìn wa ṣe fence round the field. Nígbà wá di weekend tó follow rẹ̀ tèmi travel, àwa jọ wọkọ̀ pẹ̀lú Fúlàní yẹn. Mo wá ń sọ fáwọn èrò tó wà nù mọ́tò, mo ní Fúlàní tó wá school wa tó wá tó fẹ́ máa lu àwọn ọmọ rèé o. Nígbà tí àwọn èrò mú un jọ ẹ ọ̀dà kẹ̀yìn sẹ́ẹ̀ mọ̀ pé láyé ìgbà tí ń wí wọn ò tí ì lẹ́nu tó báyìí. Sẹ́rí ìlú tí kìíní yìí ti ṣẹlẹ̀ yẹn, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ò ní lọ school mbẹ̀ mọ́ o. Honestly, relative wọn tó bá wà nígboro, wọn send ọmọ wọn síbẹ̀. The phobia is still there until tí government tí wọ́n bá wá solution sí àti screen gbogbo forest tó wà káàkiri wa. Ọ̀nà area yẹn is porous. They can come from Benin Republic, they can come from Niger, they can come from Kwara. Ní gbogbo bẹ́ẹ̀ lẹ́wàá tiẹ̀ wá lọ area Ifẹ̀ tó jẹ́ pé igbó pọ̀ káàkiri. Àwọn tó wà bẹ́ẹ̀, obì làwọn máa wà rà o. Wọn èé sẹ́tù, kò sí gáà Fúlàní ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n nígbà wọn bá sẹ́rí strike yìí, èmi support àwọn tíṣà torí pé bọ́ bá tiẹ̀ jẹ́ mi lòbí gan-an, àwọn òbí mi ò lè gbé lu yẹn mọ́ báyìí o. Honestly, ah, wọn ò lè gbé bẹ́ẹ̀. So kí wọ́n continue láti pressure nu nígbà àwọn tíṣà tí life rí o safe, no insurance for them. Sẹ́wọ̀n pé tíṣà Nàìjíríà tẹ́lẹ̀, àwọn tí ń ṣiṣẹ́ lé hamburger ń bí báyìí better ju àwọn tíṣà Nàìjíríà lọ. Wọ́n kàn ń ṣe voluntarily pẹ̀lú inú wọn pé mo fẹ́ kọ́ ọmọ ni. Ẹ wo iléèwé tí wọ́n ti wá kidnap àwọn ọmọ ìyẹn gbọ́dọ̀ show iléèwé yẹn náà fún aráyé kó rí ẹ iléèwé tí a jẹ́ pé property government. Look at how the building looks like. So ẹ ṣe jàre.
Ẹ ṣé gan, Daddy, thank you very much. Ó jẹ́ ibi tí a sọ ọ̀rọ̀ security àti demand àwọn people yìí dé. Ẹ jẹ́ ká béèrè specifically. Mo mọ̀ pé a ti sọ bọ̀, ṣé ẹ rò pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì kan ọ̀nà demand wọn, demand àwọn
Mo sorry, barrister, mo wọ kitchen lọ ni o.
Okay, mommy, that's fine, ma. Okay. Ṣé ǹjẹ́ ẹ rò pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì fún l'attention rárá, àbí kán sọ fún wọn pé kán clear off? Ìbéèrè yẹn, ẹnikẹ́ni ló lè dáhùn ìbéèrè yẹn.
Barrister, their government, wọ́n mọ research tí wọ́n lè ṣe, wọ́n mọ àwọn tí wọ́n lè consult with. Any means tí wọ́n fi lè rí i pé àwọn people yẹn wà safe, òun ni kí wọ́n ń ṣe. Tó bá pé kí wọ́n san demand fún wọn, then kí wọ́n ready láti wage war láti protect demand wọn. Ebi gba ebi àwọn kan ní ó gbowó, ebi nìkan ni wọ́n ti gbà á.
Bẹ́ẹ̀ni, Daddy.
Ebi wọ́n ní wọ́n mú mọ́tò wá, ebi nìkan ni wọ́n ti gba mọ́tò. Ẹ lò as a bait for those people. Then ẹ wá fortify ara yín.
Ẹ ṣé.
That's what I think.
Ẹ ṣé, Daddy. Yorùbá ní àrùn tó ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ṣe ọlọ́yàdé ọlọ́yà ló gbogbo ọlọ́yà ló ń ṣe tó ṣe bí èrò sẹ́yìn bàbá àti màmá wa. Mo fẹ́ fi kún nǹkan tí Daddy sọ. Wọ́n ní kán sanwó kan sí Kútọ́nù.
Gọ́ọ̀mẹ̀ntì Kútọ́nù, àwọn ọmọ Yorùbá náà wà ńbẹ̀. Yàtọ̀ fún yẹn, regional government ni wọ́n. Àwọn tó l'account yẹn, by now ó yẹ kí Nigerian government kán bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé wọ́n fẹ́ wúlẹ̀ account tán open yẹn, àwọn olówó à ń díẹ̀, because wọ́n máa extradite àwọn èèyàn. Tí ẹ bá lè tú dí àwọn tó wà ní account yẹn, ẹ mọ̀, torí ìlú tí Kútọ́nù gan ò safe, ìlú tó bá ti ń gba ransom l'account. So we can do an audit trail of those people. Tracing is an aspect of law. Government dẹ̀ mọ̀ ń pa ẹ̀. A lè trace wọn kí federal government, ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, kí wọ́n bọ́n ṣe sọ̀rọ̀ account yẹn, gba account number yẹn, but work and collaborate with the security apparatus in Benin.
But Barrister, are they ready to do it?
Òun náà la ṣe ń
Wọ́n mọ nǹkan tí wọ́n yẹ ká ṣe. They are just paying us.
Yeah, òun ni àwa náà tún ṣe rán wọn létí. Mummy, wọ́n ní ó yé ọmọ tó ń sunkún, ó yèyé ẹ̀ tó ń bẹ̀. So tí wọn bá mọ̀ Ẹ̀ tó bá mọ̀ pé nǹkan tó yẹ káwọn ṣe rèé, káwa rán wọn létí pé ẹ wá o, nǹkan báyìí ẹ lọ ṣe.
Country.
So the government of Seyi Makinde and the Nigerian government, any responsibility láti rí òkodoro ọ̀rọ̀, please, ẹ bá wa wádìí ẹ̀. Ìròyìn kan wà tí mo gbọ́ àti verify ẹ̀. Wọ́n nìkan nínú àwọn ọmọ yẹn ti kú. Ẹnìkan jù sí mi bọ̀, oríṣiríṣi ló ń wà, irọ́ pọ̀ ń bẹ̀, it's unverified. So but ìbànújẹ́ ni pé wọ́n tiẹ̀ wà níbẹ̀. And gẹ́gẹ́ bí alábìyamọ, tá a bá dẹ̀ rò ó, tá a fọ̀rọ̀ sùnùkùn, tá a fojú sùnùkùn wò ó, a lè máa gbàdúrà, but a gbọ́dọ̀ face reality. Ṣọmọ tó sick tí ò rí treatment, ọmọ tó yẹ pé àwọn ọmọ ọwọ́ tó wà ń bẹ̀ yẹn, immune system wọn ò tí strong láàrin ìgboro.
Strong Mosquito Gbogbo ẹ̀, ah.
Immune system wọn kò tí strong láàrin ìgboro, ẹ wá gbé wọn wọnú
Àwọn nínú ọkọ̀.
No window, no doors.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí a bá lè ṣe, ká ṣe, kí gómìnà kó get attention wa, kí president kó get attention wa. Ó jẹ́ nǹkan tí a fẹ́ fi àdàgbà ètò yìí ká fi rọ̀ lẹ́ni. Ẹ jọ̀ọ́, tí ẹnikẹ́ni bá wá ní ìbéèrè ká tó lọ, ẹ jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ wa. Bọ̀ ká tó lọ, Mr. Kọ́ládé, ẹ máa gbáradì, ẹ máa bá a dúpẹ́. Jẹ́ mo fẹ́ play orin yìí tá a ti sọ, ìfúnra lóògùn àgbà. Wọ́n ní pásá ò fúnra, pásá já síná, àjà ò fúnra, àjà jìn. Nílé tí ò bá fúnra, wọ́n ní olè ló máa kó lọ. Ẹ jẹ́ ká múra o, ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká gbọ́ orin eléyìí tá a release 3 years ago.
Barrister, ẹ má bínú, ẹ jẹ́ kí mo kàn fẹ́ sọ̀rọ̀ yìí kí gbogbo wa la ti ń sọ.
Bẹ́ẹ̀ ni sir.
State police, Nàìjíríà ò tí ì advance tó yẹn. We need regional police. Ibẹ̀ ni ká ti bẹ̀rẹ̀. Bí ìlú Britain yìí ti lágbára tó, wọn ò fún council ní police. They only give them community police. Wọn ò ní bọ̀, wọn ò ní kankan. But regional police, metropolitan is for region. Yorkshire police is for the north, North Yorkshire, and so on. Tí South West bá ní police, kò ní ṣe control fún gómìnà kan. Tí East náà bá ní police, kò ní ṣe control fún gómìnà kan tó ń sọ pé wọ́n máa lo gómìnà, wọ́n máa lo police for their personal something. If you see it is fact. Tí wọ́n bá fi state police, ṣé wọ́n máa sọ di thug wọn? Ṣé àwọn politician máa sọ di thug wọn ni tí wọ́n máa lò against their opponent or abẹ́ni tí wọ́n bá fẹ́ lù ú? So regional police ló ti da, kó jẹ́ pé àwọn state bíi mẹ́fà yẹn tó máa yan aṣojú níbẹ̀, tó dẹ̀ máa yan olórí tó wà ní regional police is the best for us now. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Mo fi pé a subject for discussion. There will be people who will support that and some reasons some people may be against it. So it's an argument worth having, regional police system. Ẹ ṣé gan. Mr. Kolade, please get ready. And if anybody has any question after this, you can ask before the vote of thanks.
Yọ, mo fẹ́ play orin yìí.
Retí Mr. Kọ́ládé kọ́ sọ̀rọ̀ nítorí èmi support ní tí Barrister wí nìsín. Regional police sẹ́rígbà wọn ní àwọn ọlọ́pàá NA láyé jọ́hún. Tẹ́ bá rántí ẹnìkan tí wọ́n ń pè lélẹ́kùrú ọlọ́pàá kan during the wet year time. So gẹ́gẹ́ bí Barrister ṣe sọ, wọ́n kàn máa lò wọ́n for political purposes ni. So regional, kò ní sí ààlà kankan ní Oǹdó, Ọ̀ṣun, gbogbo ẹ̀ bá bí wọ́n ṣe ṣe wá tẹ́lẹ̀ ká tó kó tó di pé wọ́n yà wá. Ẹ̀hẹ́, I think it's a good suggestion.
Ẹ ṣé, ẹ ṣé, daddy.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ. Àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Òdua, ọmọ Odù tó dá ìwà, ẹ fura o, ìfura lóògùn àgbà. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì. Ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa, ọmọ Òdua. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú ya tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn. Igi gogoro má sì gúnmi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Òdua, ó lè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kẹkùnlé ó gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké. Ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọ̀fí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Ẹ ṣé, Mr. Kọ́ládé. God bless you, sir.
Yeah.
Ẹ bá wa dúpẹ́.
Okay. Àdúpẹ́ o, oníyan ṣe, ọlọ́kà ṣe o, ẹ káàsán gbogbo lé o, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà o. Mo ní àdúpẹ́ lọ́wọ́ yín fún pípè tá a pè yín tẹ́ dẹ̀ jẹ́ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìmọ̀ràn tẹ́ gbà wá, àti Barrister Tàlàbí àti gbogbo àwọn tó wà ń jókòó, Mr. Owóòtọ́mọ, Barrister Ògèdèǹgbé, Mama Rebecca Oyèlọ́lá, Daddy Emmanuel Oyèlọ́lá àti Ọmọọba Adélékè àti gbogbo àwọn èèyàn tó bá wà lórí ìjókòó. Ẹ ṣé gan ni o. Tí ò bá sí yín, kò sí nǹkan tá a fẹ́ ṣe níbí báyìí tó lè ṣẹ̀yìn yín. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ tẹ́ dẹ̀ ń fún wa látẹ̀yìnwá. Mo dẹ̀ ń gbàdúrà pé kí Ọlọ́run kó máa bùkún yín o, pé a nídìí ìrànlọ́wọ́ yín nípa ọ̀rọ̀ owó dídá. Ẹ jọ̀ọ́, kẹ́ máa fi tí Ọlọ́run bá fi rán yín, kẹ́ fi máa ràn wá lọ́wọ́ láti máa fún wa ní ìtagbára yín bá ká o. Kò sí owó tó kéré, kò dẹ̀ sí owó tó pọ̀ jù. Bó jẹ́ mílíọ̀nù náà ni àá gbà, ìyẹn máa tẹ̀ tí fi múṣẹ́ wa yá ni. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wa o. Tẹ́ bá wà lórí tábìlì ibi tẹ́ ti ń jẹun, ẹ jọ̀ọ́, ẹ máa ṣèrànlọ́wọ́ fún wa, fún directorate. Àwa kọ́ lẹ̀ ń ṣe fún, àwọn ọmọ ọmọ yín lẹ̀ ń ṣe fún. Ẹ ṣé gan ni, and thank you very much fún gbogbo ìmọ̀ràn tẹ́ gbà wá. Ọpọlọ yín ò ní jọba o, lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Thank you very much for the privilege. Ẹ ṣé gan ni, sir. Thank you. Okay, over to you, Larissa.
Ẹ ṣé gan, Mr. Kọ́ládé. Thank you very much.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ, lágbára Èdùmàrè. Ní agbára Èdùmàrè, ó lọ́jọ́ mi, ọjọ́ rẹ.
Mr. Kọ́ládé, ṣe ti sort account tẹ́ ti sọ látijọ́ yìí?
No, we're still on it, sir.
Ah, ó pẹ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, because of the status of the directorate, wọn kàn lè ever, wọn lè dá wa lóhùn easily bẹ́yẹn.
Mo tiẹ̀ fẹ́ fún wa ní update lórí yẹn. What we are doing, the law.